Leave that place because there is nothing to do there. If you want the best engineers in the continent, they are Nigerians. If you want the best doctors, they are Nigerians. If you want good lawyers, they are Nigerians. If you want good people, they are Nigerians. But also, if you want Yahoo boys, they are Nigerians. And I dare say that as long as Nigeria is not at ease, Africa will never be at ease. A friend of mine once told me,
Lord Jehovah, I thank you. Onye keluwa o bá mi. Onye keluwa o imeela o, anyị buru ụta nwa nwa o. Onye keluwa o bá mi o. Anyị buru ụta nwa nwa, imeela o.
Thanks to everyone joining us right here, right now on the African Portal Radio TV International. It's July special on the African Portal, and we have some great African icons that we are celebrating on this broadcast this hour. Today is the birthday of one of the great leaders, Professor PLO Lumumba. Today is his birthday, and also one of our very own, one of the community leader, AKIN ALLEN, that is Baba Be. If you are hearing Iyabe, Iyabe in South Africa, and these are the people that is making our continent, our great continent, Africa, making it to be relevant to other parts of the world. And they are doing great in our community. And that is why we, the African Portal Radio, put it upon ourselves to celebrate these great people on this broadcast this hour. As you are connected to this broadcast, kindly share this broadcast. Let it go viral. The more you share it, the more you give it opportunity to go viral. Let's celebrate this special people. Let's celebrate everyone born on this special day. It's a great day. And tomorrow, 18 July, is Madiba's birthday. Even though Mandela is no more, but his legacy still lives on. So our 68 minutes tomorrow is going to be a great time on the African Portal. Join us tomorrow as well, as we are going to be celebrating this great African icon on the African Portal Radio. Nelson Mandela, one of the great African leaders that fight for the freedom of the blacks in South Africa. Tomorrow is his birthday. We're going to celebrate him on the African Portal as well. But before we get to the business of the day today, let me use this time to celebrate this great African icon. I believe you will know this voice. So if you know this voice, please pay attention to what he is saying. He's one of the great leaders, and in a day time such as this, it's time to say thank you for being the voice of Africa. Thank you for being the face of Africa, and thank you for doing great job that you are doing in the African continent. We really appreciate your contribution to this great continent, Africa, and that is why the African Portal, we put it upon ourselves to celebrate your personality, to celebrate your birthday with you in style, and also to give you the world-class celebration. We dedicate this program to this great African icon, the voice of Africa, the global voice, and it's going to be a great time as I'm still throwing a call to him. If I can be able to get him on the line, I would definitely put him on the spotlight. I've been trying to call him. He's a very busy person. It's very hard to get him online, but I'm working towards that to see how I can be able to get him on a live show so that we can be able to speak to him and celebrate him in style. I believe that he is going to connect with us soon if we manage to get through to him on the phone call. But as I'm seeing it, it's kind of very busy. He's Unable to pick the call. But even with that, we're still going to continue to be celebrating him. And also, we're going to be celebrating one of our very own Mr. AKIN ALLEN, that is Baba Be, the husband to Iyabe. Iyabe is one of the restaurants in South Africa, in Pretoria, that is doing well in our community, especially the Yoruba community in South Africa. So we celebrate this special day with you. We wish you long life and prosperity. Africa say I should sing to you and say happy birthday to you. And we celebrate you. We wish you long life and prosperity. God bless your new age and God bless your time. And we really, really, really appreciate what you are doing in this great continent, Africa. We celebrate you. We wish you long life and prosperity, and you will have more years to celebrate. And I celebrate everyone born on this special day as well. I celebrate everyone born in July. And also one of my very good friends also, I was born in June 27, but unfortunately, it escaped my mind. I'm also going to be celebrating him as well on this broadcast this hour. Emmanuel Omoike, happy birthday to you. We celebrate your special day with you, even though it's 27 of June, but 27 and July, June and July is almost close, just 2 days to July. So we celebrate your birthday and we say happy birthday in arrears to Emmanuel Omoike. He's one of the friends of the house and is doing well in our community as well, right here as we are celebrating Professor Lumumba's birthday in style, and also we are celebrating Mr. AKIN Allen's birthday in style. That is Oko Iyabe, that is Baba Be. We are celebrating in style on the African Portal. We are using this time also to celebrate Emmanuel Omoike. He is born on the 27th June, but we are celebrating him today. Happy birthday. We celebrate everyone born on this special day on the African Portal Radio TV International, and we say, may the Lord bless your new age. May the Lord bless your new age. As you are connecting, please kindly celebrate, share, like, comment, let it go viral. That is Baba Be, Oko Iyabe. That is AKIN ALLEN. Today is his birthday as well. He's sharing the same day with the great African icon, the great African scholar, Professor PLO Lumumba, and we are celebrating both of them on this broadcast this hour in style. It's not a mistake that today is your birthday, and that is why the African Portal, we put it upon ourselves to celebrate your birthday in style. Icons are born in June, and icons are born in July. So as we are celebrating this special day with these special people, kindly join me all over the world, no matter where you are, no matter the country you reside. Join me to celebrate this special day with these great icons as we are putting them on the spotlight on the African Portal. Remember, the African Portal, what we do here is to celebrate life. We celebrate people, we appreciate what they are doing in our community, and we put them on the spotlight to showcase their good work in our community, especially here in South Africa. So I celebrate you and I wish you long life and prosperity. May the Lord bless your new age. May the Lord make his face to shine upon you. We celebrate you. We wish you long life and prosperity. All right, let's enjoy this song before we continue on this program this hour. I still have a lot of calls coming in, and we're going to celebrate them in style. Celebrate them and let's
A friend of mine once told me that if you go to any part of the world and you do not find a Nigerian, leave that place, because there is nothing to do there. If you want the best engineers in the continent, they are Nigerians. If you want the best doctors, they are Nigerians. If you want good lawyers, they are Nigerians. If you want good people, they are Nigerians. But also, if you want Yahoo boys, they are Nigerians. And I dare say that as long as Nigeria is not at ease, Africa will never be at ease. A friend of mine once told me that if you go to any part of the world and you do not find a Nigerian, leave that place.
Lord Jehovah, I thank you. Onye ka elu ụwa o ba mi.
Kelu ụwa o, imeela o, anyị bụrụ ụzọ mma ụwa o. Onye kelu ụwa o, bami o. Anyị bụrụ ụzọ ụwa ụwa, imeela o.
A friend of mine once told me that if you go to any part of the world and you do not find a Nigeria, leave that place, because there is nothing to do there. If you want the best engineers in the continent, they are Nigerians. If you want the best doctors, they are Nigerians. If you want good lawyers, they are Nigerians. If you want good people, they are Nigerians. But also, if you want Yahoo boys, they are Nigerians. And I dare say that as long as Nigeria is not at ease, Africa will never be at ease. A friend of mine once told me that if you go to any part of the world and you do not find a Nigeria, leave that place.
Lord Jehovah, I thank you. Onye kelu ụwa o, bami. Onye kelu ụwa o, imeela o, anyị bụrụ ụzọ mma ụwa o. Onye kelu ụwa o, bami o. Anyị bụrụ ụzọ ụwa ụwa, imeela o.
Thank you very much, everyone joining us. I really appreciate it. And we say welcome to the African Portal Radio TV International. It's live and direct in our studio right now. And I can see your comments. Abesi Michael, we're going to celebrate your birthday as well in style. For those of you that you are connected to this broadcast this hour, keep sharing it. Let it go viral. The more you share it, the more you give it opportunity to go viral. It's a great day today. It's a beautiful day. Beautiful people, lovely people, great people are born on this special day, and we are celebrating them in style. Professor Lumumba is live and direct in the studio with me.
A friend of mine once that if you go to any part of the world and you do not find a Nigeria, leave that place, because there is nothing to do there. If you want the best engineers in the continent, they are Nigerians. If you want the best doctors, they are Nigerians. If you want good lawyers, they are Nigerians. If you want good people, they are Nigerians. But also, if you want Yahoo boys, they are Nigerians. And I dare say that as long as Nigeria is not at ease, Africa will never be at ease. A friend of mine once told me that if you go to any part of the world and you do not find a Nigeria, leave that place.
Lord Jehovah, I thank you. Onye kelu ụwa o, bami. Onye kelu ụwa o, imeela o, anyị bụrụ ụzọ mma ụwa o. Onye kelu ụwa o, bami o. Anyị bụrụ ụzọ ụwa ụwa, imeela o.
All right, thank you very much, everyone. It's a beautiful, lovely hour of the African Portal Radio TV International. I celebrate everyone born on this special day, and we wish you long life and prosperity. May the Lord bless your new age. It's happening, it's coming to you by the African Portal Radio TV International. We are your one-stop media house where everyone has a say, and the more you share this program, the more you give it opportunity to go viral. Let's celebrate the great leaders that is born on this special day. Let's celebrate Professor Lumumba's birthday in style on the African Portal. And let's celebrate Mr. AKIN ALLEN also on the African Portal Radio. That is Baba Bear, the husband to Iyabe. Iyabe Restaurant is here in Pretoria Central for best food that you want to enjoy. Iyabe is only place we can recommend to you. And Iyabe, every last Sunday of the month is a great time at Iyabe Restaurant. That is People Island Restaurant. People Island Restaurant. So if you want best Nigerian food, that is pounded yam, that is pounded in the you know, that is the only place you can get it, and I can guarantee you the best Nigerian food, very delicious food, is only Iyabe that can give you that. So I'm recommending it for you, to you, and to everyone around the globe. Thank you very much. We are celebrating the husband in style. Every great people born in the month of July, I can testify to that. I can mention 100 of them. You know, Olu Jacob is born in July. Mr. Mandela is born in July. Great people is born in July. Professor Lumumba is born in July. Bisi Alawiye Aluko is born in July. Shewele Jesu is born in July. Joshua Olusa is born in July. You know, I can mention names of the great people born in the month of July. And that is why we dedicate this program to be July special on the African Portal. So if you're born in the month of July, you want us to celebrate you, you can as well send me or send your message to me on +277 033584. We like to celebrate this special month with you. It's happening raw, and tomorrow is going to be a great time as we're going to be celebrating the birth of the Nelson Mandela, even though it's no more, but we are celebrating his legacy and his personality on the African Portal Radio TV International. I celebrate everyone born on this special day, 17th of July, and I say happy, happy birthday to you. Let me go back to all over Africa. Let me greet you according to your time zone. Let me greet you according to your language in South Africa. Dumela, Ashe, Moloi. In eastern part of Africa and in Kenya, where Professor Lumumba has come from. Habari za mchana to everyone in East Africa and everyone in Kenya. I celebrate you. This is the African Portal Radio TV International, where we celebrate icons, where we celebrate the great African legend. This is your one-stop media house where everyone have a say. The more you share this program, the more you give it opportunity to go viral. I greet you all in Nakwana, in all the part of the world, and I celebrate everyone born in this great day. I greet you in East Africa, Central Africa, and the Republic of Congo. I greet you there. I greet you all over Africa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Shalom to everyone. No matter where you are, no matter the country you reside, I greet you according to your time. So in Nigeria, in Nakwana, it doesn't matter the time. I know in Nakwana is the morning time, but I greet you in Nakwana, in all over the world, and no matter where you are, and also in eastern part of Nigeria. Kedu to everyone in eastern part of Nigeria, and also ilẹ̀ Yorùbá, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, kú ìyálẹ̀ta, èdè wa lédè wa, ọlọ́mọdé àti ọlọ́mọdé tí wọ́n bàjẹ́, ẹ jẹ́ á gbé èdè àti àṣà wa lárugẹ, tiwa náà ń tiwa. Mo kí gbogbo ẹ̀yin tá a bí nínú ọjọ́ òní, mo sì kí yín pé ẹ kú ayẹyẹ ọjọ́ ìbí. Aṣọdúnmọ́dún báyìí ní í ṣe àwọn aṣọdúnmọ́dún, àṣọrò òmòrò ní í ṣe àwọn àṣọrò òmòrò kókó kó báyìí náà lára ọ̀tá lé kí Ọlọ́run kó máa fún yín ní ọjọ́ ọdún àti ìgbà fẹ́ máa rí lò lórí òkè èèpẹ̀ yìí. Mo kí bàbá wa AKIN ALLEN, that is ọkọ ìyá bẹ̀, ìyá bẹ̀, bàbá bẹ̀, níbi tá ẹ ti lè jẹ oúnjẹ aládùn, àwọn oúnjẹ tó jẹ́ wípé ó sẹ́lẹ̀ńkẹ́jọ, ibẹ̀ ó dáa, ibẹ̀ náà ń pè ní People's Island. Tẹ́ bá débẹ̀ yín gan mọ̀ wípé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó títí wọn. Onínà ọjọ́ bíi bàbá yìí, a sì ń bá wọn yọ̀, àbá wọn dúpẹ́ lọ́wọ́ Elédùà pé wọ́n kú ayẹyẹ ọjọ́ ìbí, a sì ń ṣe ládùúrà wípé aṣọdúnmọ́dún ní í ṣe àwò aṣọdúnmọ́dún, aṣòro mòrò ní í ṣe àwò aṣòro mòrò, kókókó báyìí náà lè arọ tá lé Kẹ́pẹ́ bí mo pẹ́ ṣe pẹ́ kẹ́ fi èrìgì ìjòbí lágbára Èdùmàrè. Lọ́dún ọdún yìí ti ṣojú ẹ̀mí yín, ọdún tí ń bọ̀ nínú ayọ̀, nínú àlàáfíà, àníkún owó, àníkún ọlà, àníkún àsìkí náà ní lágbára Èdùmàrè. Àìgbọ́ pìrà ẹ̀ ní ṣubú, ẹ̀ sì ní kú fọ́tayọ̀ lágbára Èdùmàrè. À ń bá yíyọ̀ lórí The African Portal sí kí ikú ayẹyẹ ọjọ́ bí òní pé kẹpẹ́ bí mo pẹ́ ṣe pẹ́ kẹsì fi èrìgì ìjòbí. Lórúkọ gbogbo ẹgbẹ́, ẹbí àti ará àti àwọn ikọ̀ Yorùbá lórílẹ̀‐èdè South Africa náà là kí bàbá wa AKIN ALLEN kú ayẹyẹ ọjọ́ ìbí títí òní. Bẹ́ẹ̀ tí ń wọlé sórí ètò yẹn, máa ṣíà ètò yẹn, máa ṣíà lógúnlógún, ẹ máa ṣíà lọ́pọ̀lọpọ̀, ẹjọ́ lọ́ka gbogbo àgbáńlá ayé. Ẹ mọ̀ pé kò sọ́nà méjì, ó dá dúró níbi àwọn gédéǹgbé The African Portal náà ní iléeṣẹ́ rédíò tó ṣe lẹ́gbẹ̀rún àmì tìtì lórí òkè Waterkloof ìfẹ́ láwa yìí. Ibẹ̀ la ti ń dá kẹ̀kẹ́ lúkẹ́, ibẹ̀ la ti ń dá pọ̀tà tí mi pọ̀ tí pọ̀ tí ń dún tó ti ń dún tó ti ń dún tó lójú òpó. Ire lójú owó rí, ire nílé wa, ire lọ́dẹ wa, ire ní gbogbo ibi tí ẹ bá wa. Yìí tẹ́ bí nínú oṣù kẹfà tá a kì í yín, ọ̀rẹ́ mi, ìmùlẹ̀ mi, Emmanuel ọmọ Ìkẹ́, èèyàn mi náà ni. Ẹ kú ayẹyẹ ọjọ́ ìbí òní, ọ̀ṣẹ́ládùá pé lágbára Èdùmàrè ìgbà ọdún ọdún kan ní 27 June náà lọ́jọ́ ìbí wọn, ṣùgbọ́n àrántí kí wọn, à ń kí yín, a sì ń kẹ́ yín pé ẹ kú ọdún, ẹ kú ìyèdún, àṣẹ ìṣàmọ́dún lágbára Èdùmàrè. Gbogbo ẹ̀yin tí ń wọlé sórí àtàgbé yìí náà ni mo kí káàbọ̀ sórí The African Portal Radio nílùú Pretoria. Ẹlẹ́rù àmì ìtìtì lórí òkè Waterkloof, ibẹ̀ láwa yìí, ibẹ̀ láti ń dá kẹ̀kẹ́ lókè. Ọlọ́run ló kọ tiwa bẹ́ẹ̀. Àwọn oníṣẹ́ méjì tá à ń ṣe káṣàmọ́ kéde bí ẹyẹ ìbákà. Iṣẹ́ ọ̀rọ̀ Ọlọ́run fi rán wa, kò sì ní bàjẹ́, à ní tẹnugbó lọ bí ọ̀wọ̀ ojú òsì ní ti ẹnì kọ̀ọ̀kan wá. Níta wá ṣe lórí ètò lónìí ò pọ̀ ju pé ká wá kí àwọn tí wọ́n ń ṣe ọjọ́ bí. Èyí tí wọ́n fẹ́ dá sétò ìtẹ́ fẹ́ pè wọlé, ẹ pè sójú òpó +27 7033584. Ẹ pè wọlé kẹ́ kí àwọn ọlọ́jọ́ bí, wọ́n fi ojú òpó sílẹ̀, wọ́n gba ìpè kan tàbí méjì. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kí àwọn ọlọ́jọ́ bí, tẹ́ fẹ́ kí wọn kó ayẹyẹ ọjọ́ bí, ẹ lè pè wọlé sójú òpó ètò yìí náà pẹ̀lú kẹ́ kí àwọn ọlọ́jọ́ bí, wọ́n fi àyè lẹ̀ tí wọ́n gba ìpè méjì tàbí mẹ́ta tí wọ́n máa kí àwọn tí ń ṣọjọ́ bí, pàápàá bàbá wa AKIN ALLEN, bàbá abẹ, ọkọ ìyá abẹ. Tẹ́ bá ń gbọ́ bàbá abẹ, ìyá abẹ, ibi ẹ ti lè jó oúnjẹ aládùn, ẹ má lọ ọjà oúnjẹ ìdọ̀tí, oúnjẹ tẹ́jẹ tẹ́ lọ máa tìdí bọ́ pò, oúnjẹ tọ̀dọ̀ títí wọn ibẹ̀ tẹ́ bá tiẹ̀ rí àfi bí ààfin ọba, ọ̀dọ̀ wọn ṣe ló dàbí ìgbà tó jẹ́ pé yẹn wà nínú ilé Jacob Zuma, bẹ́ẹ̀ ni ọ̀dọ̀ wọn ṣe rí. People's Island náà ń pè bẹ́ẹ̀. Ẹ jẹ́ ìṣojú òpó lẹ̀ kí n máa gba ìpínlẹ̀ tàbí méjì kí àwọn èèyàn máa bá ń kí wọn, kí wọ́n bá ń gbé wọn níyì. Ẹ káàsẹ̀ kúrò lẹ́ẹ̀kú ìyálẹ̀ tàtà ń bẹ lójú òpó yìí.
Ó yá.
Ẹ bá káwọn tó ẹ dúró ẹ̀kọ́ tàbí kò ní bàjẹ́, ẹ kí àwọn tí ń bẹ lójú òpó àtàwọn tí ń ṣọjọ́ òbí lónìí. Ẹ ti wà lójú òpó, gbogbo ayé ní gbọ́ yín. Ó yá, ẹ kí wọn.
Àwa kí bàbá ìgbè ní o, à ń fi àsìkò yìí kí bàbá ṣe ìgbà ọdún ọdún kan ni o.
Àṣẹ o, àṣẹ o.
A ní pé ká pè ká ẹyin pé ilé ìgbè bàjẹ́.
Àmín o, àmín.
Àwa là ń pè a ní pé ká kí Little Island, bàbá ìgbè.
Bàbá abẹ, bàbá abẹ tó bàbá abẹ tó kájú ẹ̀.
Wọ́n yáṣọ pẹ̀ Tọ́kájú ẹ̀.
Ẹ ní tí yóò kó ní bàjẹ́, ẹ ní dààmú. Ẹ bá ń dárúkọ yín fáwọn tí ń gbọ́ yín lé, ẹ bá ń dárúkọ yín kí bàbá lè bẹ lè mọ̀ pé ìlẹ́ kí wọn.
Orúkọ tèmi ni Alàgbà Israel Ìdòwú.
Ìmùlẹ̀ mi náà ni wọ́n. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn tó jẹ́ pé Ọlọ́run gbà fún nílùú yìí, tá a bá ń sọ nípa iṣẹ́ orin, tá a bá ń sọ pé à ń lu gángan, àwọn tó jẹ́ pé tá a bá ń lu gángan fún yín, ẹ rò pé àwọn orúmọlẹ̀ lẹ́rò pé wọ́n gángan gángan yìí ó yí àwọn ni, àwọn náà ló ń pè wọlé sójú òpó ìjọba. Bàbá yìí tí yóò ní bàjẹ́, ẹ ní nàkàlọ́kẹ́ torí kan lágbára Èdùmàrè, ẹ sì ní wálẹ̀ lágbára Èdùmàrè, gbogbo tẹ́ fi jẹ́ yóò ní bàjẹ́ mọ́ yín lára. Mo dúpẹ́ pé bàbá àtẹ náà ń gbọ́ báyìí pé ẹ̀ ń kí wọn láti ọ̀dọ̀ yín bẹ́ẹ̀. Ẹ má bá ń ṣíà ètò yìí, ètò wà live lórí Facebook, ó sì wà live lórí YouTube. Ẹ má bá ń ṣíà ẹ, ẹ bá ń pè wọ́n ní lọ́rùn fún àga, ẹ pè wọ́n nífẹ̀ẹ́ òdáyé, ẹ pè wọ́n ní gbogbo ìlú ká gbogbo àgbáńlá yé, ẹ pè wọ́n lẹ́dẹ̀ẹ́ mọ̀ pé òrògbò, ẹ pè wọ́n lẹ́kọ̀ọ́ arómisálẹ̀ gbẹ̀lẹ̀gbẹ̀. Ojú òní tẹnì kọ̀ọ̀kan wa, ìbàdí òní bá wa. Ẹ máa ṣíà ètò yìí, ẹ máa like, ẹ máa pín, ẹ máa pín, ẹ pín ká gbogbo àgbáńlá yé, ẹjọ́ lọ ká gbogbo àgbáńlá yé. Lórí The African Portal náà la wà yìí nílùú Pretoria. Ẹlẹ́rọ àmì tìtì lórí òkú ọ̀tá pé bẹ̀là wà yìí. Àwọn tí ń ṣọjọ́ òbí lónìí, àwọn náà là ń báyọ̀ tá a sì ń bá dúpẹ́. Ẹ jẹ́ ń ṣá ilé ìsìn náà ká tó máa ṣe kí ni, ká fi ṣara rin díẹ̀ ká tó máa wọlé sójú òpó ètò tó sì ń wọ̀ mí lára. Ó ti ń gùn mí bí ẹlẹ́gùn sẹ̀gbọ́n. Ojú òpó wà ṣíṣí lẹ́yìn tí wọ́n fẹ́ kí wọn, ẹ pè sójú òpó +27 7033584. Òun náà ni ojú òpó tí ẹ mọ̀ pè sí, ẹ pè kẹ́ kí wọn, ẹ pè kẹ́ kí wọn. Ṣùgbọ́n síwájú gba ẹgbẹ́ lèyí, Professor Lumba, ẹ jẹ́ kí wọn kú ọjọ́ òbí. Ẹ wò ó, bàbá abẹ̀rẹ̀ ìbájọ́ òní bá bàbá yìí ẹ ní wálẹ̀ lágbára ìbàrí lọ́jọ́ òbí wọn. À ń bá yín yọ̀, à ń bá yín pẹ̀lú àtòrí The African Portal, a sì ń ṣe ládùúrà pé ẹ pẹ́ bí mọ́pẹ́ ṣe pẹ́ o, ẹ fèrè gìjòbì lágbára Èdùmàrè. Ọdún ọdún yìí ti ṣojú ẹ̀mí, ọdún tí ń bọ̀ nínú ayọ̀, nínú àlàáfíà.
nínú ìdùnnú, àníkún owó, àníkún ọlà, àníkún àsìkí. Ọjọ́ kan náà làwọn àti bàbá yìí náà jọ ń ṣíà, àwọn àti Professor Lumumba, ọ̀kan lára àgbà ọ̀jẹ̀ nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ àti àwọn àgbà tí wọ́n ń jà fún òmìnira ilẹ̀ adúláwọ̀, òun náà ni Professor Lumumba. Òní náà lọ́jọ́ ìbí títí wọn náà, a sì ń kí wọn kú ayẹyẹ ọjọ́ ìbí lónìí. Ẹ jẹ́ n padà lọ sínú abala yìí, ẹ jẹ́ n gbélé wọlé kẹ́ fi jẹ̀gbádùn díẹ̀ kí n tó wá wọlé sínú Akínyẹmí Akíntúndé Akínbọ̀bọ́lá, ètò yìí tí ó wà máa dùn, tí ó máa rọ́ kẹ́kẹ́, tí ó máa rọ́ kẹ́kẹ́.
A friend of mine once told me that if you go to any part of the world and you do not find a Nigerian, leave that place, because there is nothing to do there. If you want the best engineers in the continent, they are Nigerians. If you want the best doctors, they are Nigerians. If you want good lawyers, they are Nigerians. If you want good people, they are Nigerians. But also, if you want Yahoo boys, they are Nigerians. And I dare say that as long as Nigeria is not at ease, Africa will never be at ease. A friend of mine once told me that if you go to any part of the world and
Lord Jehovah, I thank you. Onye keluwa o bá mi. Onye keluwa o, imeela o, anyị bụrụ ụzọ nwa nwa o. Onye keluwa o bá mi o. Anyị bụrụ ụzọ nwa nwa, imeela o.
A dúpẹ́ lọ́wọ́ èyí tí ń wọlé, èyí tí ń gbọ́ wa, èyí tí ń wò wá ní gbogbo àgbáńlá ayé pátápátá náà láti ń kí yín pé ẹ kú dédé wòyí, ẹ kú fọmọnìyàn ṣe, ẹ káàbọ̀ sórí àtàgbé lórí The African Portal nílùú Pretoria. Àwọn tí ń ṣọjọ́ òbí lónìí, àwọn èèyàn ńlá ńlá ni, àwọn èèyàn pàtàkì pàtàkì tí ń ṣọjọ́ òbí lónìí, tá a sì ń bá wọn dúpẹ́, tá à ń bá wọn yẹ Elédùà pé wọ́n kú ayẹyẹ ọjọ́ ìbí òní. Professor Lumumba, today is your birthday and we are celebrating this special day in style on the African Portal Radio TV International here in Pretoria, South Africa. Happy birthday to you. We celebrate this special day with you. For those of you that you would like to send your comments or you want to greet them, you can call me on +277 033 584 is the number to call. If you want to greet Professor Lumumba, you can call me on this number as well. I'm trying to establish a call to Professor Lumumba. If I can manage to get him on this program, I will definitely put him on the spotlight to also greet him and celebrate this special day with him. But if we are unable to connect with him, we are still going to continue having a good time on this broadcast this hour. But unfortunately, we are trying to call him. We are calling him right now. And thank you very much, sir. We really appreciate it. I'm so excited that I'm able to get you on the line on this special day of yours. Happy birthday to you, sir. The whole world is listening.
Thank you very much.
Africa is listening. They want to celebrate this special day with you, sir. Please greet Africa.
Thank you very much for calling.
Yes, sir. People want to hear your voice. You can greet them, sir. They can hear you.
My voice is the voice of Africa.
Yes, sir. Yes, sir.
Is Africa must know peace. Africa must know progress. Africa must know sanity. And that is what I ask. Let us have peace in Sudan. Let us have peace in Cameroon. Let us have peace in Central Africa. Let us have peace in Tigray, in Somalia, in Burkina Faso, in Mauritania, in Libya, in northern Mozambique. That is all I ask.
Sir, in times such as this, it's time to say thank you for the great work you are doing in Africa. You are the voice of Africa. You are the one bringing this continent back to the place where we belong. We really appreciate it. We are celebrating you in style, and we say, may you live long to see your children, children to the fifth generation.
Thank you.
We celebrate you. We wish you long life and prosperity.
Thank you.
Thank you very much. I know you are very busy.
I know you have a lot of big schedule that you have to do, but before you go, sir, please, a golden word, a golden advice to Africa in times such as this.
Africa must be great. And she can only be great when her sons and daughters take charge of her. I ask our young men and women, take charge that your continent may be great. Be blessed.
Wow. Thank you very much, sir. I really appreciate your time. Thank you for this great honor. I don't take it for granted. I celebrate you and God bless you, sir. Thank you very much for coming through. Thank you so much, sir. God bless you, sir.
Thank you very much.
Thank you, sir.
Bye.
Thank you, sir. All right. Thank you very much, Africa. That is Professor Lumumba, and we are so excited that we have opportunity to put him on the spotlight to celebrate this special day with him. And he's saying for Africa to be a great continent, the son and daughter of Africa, we have to take it upon ourselves. We have to take it as our responsibility that this continent, Africa, have to be great. Is the voice of Africa, is one of the great leaders of Africa that is always working towards the progress of Africa. And today is his birthday, and we put him on the spotlight on the African Portal to celebrate this special day with him. We wish him long life and prosperity. Sir, I really appreciate you coming out to be part of the African Portal, coming out to also address the Africa, coming out to celebrate this great day with us in the studio. Thank you very much, sir. I really, really appreciate it. I don't take it for granted. Thank you very, very much, sir. I really appreciate it. And to everyone joining us, thank you for the pleasure of your time. This is the African Portal Radio TV International, coming to you live and direct from Pretoria here in South Africa. And it's a great pleasure having Professor Lumumba with us in the studio to celebrate his birthday in style on the African Portal Radio TV. I love what he said about the Africa. For this continent to move forward, we need to believe in what we have. So I'm using this time to tell you that wear Africa, speak Africa, eat Africa. Enough Africans supporting other continents. Some of us, you cannot wear African clothes. Ladies, you want to be like other people. You are exposing your nakedness on the social media. Is that what social media was created for? You can do something better than what you are doing, embarrassing yourself in the public place. You can do something better than you open your nakedness on the social media because of the little money Facebook is going to pay you. You are a slave to yourself, and you are a slave to your personality. It's a disgrace that we see African child today exposing their nakedness on the social media, all in the name of the want to have the followers. What do you want to gain after having all the followers that give you the money, then your nakedness is out there. You are corrupting this generation. This is the voice of Africa coming to you live and direct from here in Pretoria, South Africa. And Professor Lumumba, it's a great pleasure having you once again. Thank you very, very much. He says something that there must be peace in Africa, peace in Sudan, in South Sudan, in Malawi, in South Africa, in all over, in Kenya, all over Africa, both North, South, East, Central Africa, West Africa. Let there be peace in Africa. Let Africa use their own resources to better themselves. Enough of Westerns using the African resources to better their life. Africa also wants to remain within Africa. We don't want to run away. We don't want to stop. We don't want to die in Mediterranean. Enough of African dying in Mediterranean Sea, all in the name of looking for better life. African leader, it's time to get it right. Kudos to the president, the current president of Kenya and the current president of South Africa. Thank you very much for looking to the Westerns in the face and spell it to them the way it is. We need such Africa leaders. Africa needs to wake up to the reality. Let's develop ourselves. Let's find the strength within. We don't need BRICS. We don't need America. We don't need Europe. We need ourselves. We have all what it takes for us to be a great continent. When we love ourselves, when we believe in ourselves, when we work towards our common goal, Africa will be a better place to stay. Thank you very much on days such as this, on 17th of July, which is the birthday of Professor P.L.O. Lumumba.
is the day that we are set apart to celebrate him in style. And tomorrow as well, we're going to be celebrating Nelson Mandela's birthday in style. So please join us tomorrow as we're going to be celebrating Nelson Mandela's birthday in style. We are going to be celebrating his legacy and his personality on this program, the African Portal Special July. And we're going to make it a very, very beautiful time with you. So please keep sharing it, keep talking about it. It's a great pleasure having this great leader in the studio with me. I'm so excited about it. All right. So I have a lot of people celebrating their birthday today also. Mr. AKIN ALLEN also is celebrating his birthday as well as Baba Be. That is the husband to Iyabe. Is also celebrating his birthday in style. And thanks to Idowu Ayan for calling in as well to celebrate that great leader. Before I say goodbye out of this program, because I have achieved the purpose for where I am on this program this hour is to put Professor Lumumba and Baba Be on the spotlight. Let me see if I can be able to get Baba Be on the line so that I can be able to celebrate him in style as well. Let me see if I can be able to establish a phone call to him. If I can get him on this line, I would definitely put him as well on the spotlight. But if I cannot get him on the spotlight on this line, I would definitely send him a voice or let him know that we also celebrate him on this space on the African Portal Radio TV International. I appreciate everyone that is connecting to this broadcast this hour, and I celebrate everyone that is born on this special day, and I celebrate everyone believing in Africa, and I celebrate everyone believing in the unity of Africa. I celebrate everyone working towards the greatness and the great African continent to become great. I celebrate every one of you. Keep sharing it. Keep talking about it. This is the African Portal Radio TV International, where everyone have a say. I really, really appreciate your time on this broadcast. I can see that you are watching it. Thank you very much, Israel. Thank you so much. Keep sharing it. Invite more people to join this broadcast this hour. It's going to be a glorious and a beautiful day for every one of us. For those of you that will be joining us later, you can also share, like, comment, let it go by. Ẹ ti gbọ́ wá lẹ̀ Yorùbá, ojú òní tiwa. Ìbàjẹ́ òní bẹ́ẹ̀ kọ̀ọ̀kan wọn ní lọ́jọ́ bíi Professor Lumumba. Àwọn náà là ń ṣe ọjọ́ bíi wọn lórí The African Portal yìí, tá a sì ń báyọ̀, tá a sì ń bá dúpẹ́. Òní náà lọ́jọ́ bí ọ̀kan pàtàkì nínú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbé lórílẹ̀-èdè South Africa, Bàbá Àbẹ̀, ọkọ ìyá Abẹ. Tẹ́ bá ń gbọ́ ìyá Abẹ, ibi ẹ ti ń jẹ oúnjẹ aládùn. Oúnjẹ tí wọn kò ní kọ́hún kọ́wọ́, tá bá jẹun bẹ́ẹ̀, oúnjẹ aládùn lẹ́jẹ. Ọ̀dọ̀ wọn nìkan náà ló dànù sí ibẹ̀ lẹ́kàn lálẹ́ sọ fún yín, tẹ́ bá fẹ́ jẹ oúnjẹ tó dáa níbi táyé dé lónìí, tẹ́ fẹ́ jẹ oúnjẹ níbi tó ti dáa ní àyíká tó dáa, ọ̀dọ̀ Bàbá Àbẹ̀ ni ẹ lọ. Iyán ni o, àmàlà ni o, ìrẹsì ni o, páàpù ni o, sẹ̀mó ni o, kò sóúnjẹ ìlú tẹ́ fẹ́ tí ò sí ń bẹ̀. Gbogbo oúnjẹ pátápátá tó jẹ́ oúnjẹ aládùn ló wà ń bẹ̀. Mọ́ínmọ́ín ni, àbẹ́ran tán yí máta, pọ̀nmọ́ tán yí máta, ibẹ̀ náà ni. Bí n bá ti kúrò lórí ètò yìí, ẹbẹ̀ mò ń lọ, nígbà bá débẹ̀, wọ́n jẹ́ kẹ́ mọ̀ pé mo ti wà ń bẹ̀. Ẹ̀ wọ́n gbé sí live tẹ́ẹ̀tù rí mi náà ń bẹ̀ náà pẹ̀lú. Ẹ ojú òní tẹnì kọ̀ọ̀kan ẹ̀ bàjẹ́ òní bá wà nírí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ lágbára Èdùmàrè. Orí ètò tẹ́ wà lórí The African Portal náà ní nílùú Pretoria, ẹlẹ́rọ àmì tìtì lórí èkó Waterkloof. Ibẹ̀ la wà yìí, ibẹ̀ la ti ń dá kẹ̀kẹ́ lùkẹ́. Ojú òní tì wá, àní dààmú. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Olúdáìrú Samuel, Olùṣọ́-àgùntàn Samuel Olúṣẹ́gun ló sọ. Èmi lọ pápá ọ̀pápá dámọ́ntọ̀ fọmọkùnrin bọ̀ọ̀lẹ̀ bọ̀ọ̀lẹ̀ ọmọ sísìn sàn kárí kọ́lé sí ọmọ oníyọ ọjọ́ kẹfà tí ń ṣerúkú lẹ́lẹ́ tòjọ́ òrì tiẹ̀ jẹ́ láti lè yá mi lù tẹ́pa bí ẹkùn pápá mi ò sí nílẹ̀ làájà sọ ti bá ń bẹ́ ńlé adúmbò ẹran fún mi jẹ ọmọ orí mo lùsùn lèmi ọmọ ajé fọrẹ́ ṣe tẹjọba ti pọ̀ tiẹ̀ ṣe tí ó jẹ. Ojú òní tiwa, ìbàjẹ́ òní bá wa. Gbogbo ìlú mo ti kí mo kí nífẹ̀ẹ́ ò dáyé níbi tí ojúmọ́ rẹ sí wọn mo kí lẹ́dẹ̀ẹ́dẹ́ mọ̀ kó rogo ọmọ ajílà lọ́sọ̀ ọmọ ajé fọjọ́ gbogbo dára bí egbin. Ẹ wo àwa yà nírònú, ẹnìkan ò lè rò wá nú, ẹnìkan ò sì lè bà wá nú jẹ́. Lẹ́yìn wọ́n ṣe wà yìí, ànírònú kankan àfi bí ẹ̀fọn káṣá ti jí ká ti jẹun. Ẹ ọ̀rọ̀ yìí náà ni kò sí nǹkan méjì tá a rí ṣe, á ti ń sọ̀rọ̀ tá a bá ti wà lórí ètò tá à ń ṣètò, kò sí nǹkan méjì. Ẹ wo, ẹ bá ń gbórin yìí sí ká máa fi jẹ̀gbádùn lórí agbágbé ètò yìí, kó máa dún, kó máa dùn, kó máa ró gbẹ́gẹ́dẹ́, kó máa ró gbẹ̀gẹ́dẹ́, kó máa ró gbẹ̀gẹ́dẹ́ lórí The African Portal. Ẹ̀yin tí wọlé, ẹ máa dance, ẹ máa jó sí, ẹ máa lù kìrìkìrì, ẹ máa lù gbìrìkìtì, ẹ máa lù gbẹrẹgẹdẹ sí. Ẹ wo, ẹ bá ń ṣe àsì bàbá àbẹ̀dẹ́ lọ́jọ́.
Lord Jehovah, I thank you. Onye ka elu ụwa o ba mi.
Onye kelu ụwa o, imeela o, anyị bụrụ ụzọ mma mma o. Onye kelu ụwa o, bami o, anyị bụrụ ụzọ ụwa ụwa, imeela o.
Ọba tó ní wá, ọba tó mọ wá, ọba tó mọ wá, ọba tó mọ ń tá jẹ, ọba tó mọ ń tá dà. Ẹ ojú òní ti wá. Ẹ wò ó, ẹ jẹ́ mọ́ kí gbogbo àwọn tí ń ṣọjọ́ òbí lónìí kan kú ayẹyẹ ọjọ́ òbí òní pé àṣọdúnmọ́dún ní í ṣe àwọ̀ àṣọdúnmọ́dún, aṣọ́ròmúrò ní í ṣe àwọ̀ àṣọròmúrò, kókó kó báyìí náà ní ara ọ̀tá le. Kẹ́pẹ́ bí wọ́n pẹ́ ṣe ń pẹ́, kẹ́ fi èrìgì jobì. Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún làárọ̀ obì lórí àtẹ, ọdọọdún làmàrí bá. Mo ṣí ojú òpó kalẹ̀ yìí, tó bá fẹ́ pè wọlé, ẹ wò ó, ẹ máa pè sójú òpó +27 7033584. Òun náà ni ojú òpó tẹ́ fẹ́ kí bàbá bẹ̀ kú ayẹyẹ ọjọ́ ìbí òní. Ẹ̀yin tẹ́ bá sì fẹ́ kí Professor Lumba náà pẹ̀lú, ẹ lè máa pè wọlé sójú òpó ètò. Ire báyìí lójú owó rí. Ẹ jẹ́ mọ sọ pé ó di ọjọ́ mi ò dọjọ́ rè àrọ́jọ́ mùsùlùkùn, torí mo sì ń lọ sọ́dọ̀ bàbá abẹ, mo fẹ́ lọ dábòlẹ̀ lọ́dọ̀ bàbá abẹ. Ibẹ̀ là ń lọ báyìí, ibẹ̀ láti dábòlẹ̀ pàdé lọ́dọ̀ bàbá abẹ yìí. Tẹ́ mọ̀ wípé aládùn níyẹ̀ yìí náà, tẹ́ mọ̀ bó ṣe ń lọ, tẹ́ fẹ́ bá bàbá abẹ, tẹ́ fẹ́ bá wọn yọ̀, ẹ pàdé The African Portal. Ẹ á pàdé ńbẹ̀ náà pẹ̀lú. Ẹ jẹ́ jọ pàdé ńbẹ̀ ká máa dábòlẹ̀, kó máa dún, kó máa dùn, kó máa dùn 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 lójú òpó. Ojú òní tiwa, ìbàjẹ́ òní bá wa. Ẹ rántí pẹ̀lú Ìbàdàn ló ti fi lọ́mọ Ìbàdàn ní Olúyọ̀lé, ìlú Ìkúnlẹ̀ alágbàlá olóńgbò kẹ̀ríkẹ̀rí lójú ogun. Wọ́n lébọ̀ lẹ́yìn jagunlabi ńlára wájú Ìbàdàn mọ́jà mọ́jà tó fi kára wájú lẹ́rú ọmọ akósásámọ́sá ọmọ ayàyà àyà Ìbàdàn ní jẹ́bẹ̀. Ọmọ tó bá bí ilẹ̀ Ìbàdàn tí ò bá mọ̀rọ̀ sọ máa lè Ìbàdàn ní ojú òní tàwa. Wá tá à ń wò yìí, àwọn oníṣẹ́ méjì, àwòkọ́ ni wá, àwòkọ́ Elédùà káṣàmọ́ kékara náà ni, torí tí ń là wá wà ní. Ẹ̀yin tẹ́ fẹ́ polówó ọjà yín, ẹ̀yin tẹ́ fẹ́ ká fi tó agbé tí ń lárugẹ, ẹ̀yin iléeṣẹ́ lálàyé olókoòwò kéékèèké, wá polówó ọjà yín lọ́dọ̀ wa. Ọ̀dọ̀ wa náà ló dànù sí. Àwọn iléeṣẹ́ tí ń polówó ọjà wọn lọ́dọ̀ wa, Labos, àjọṣe wọn ò ní dojúrú, ọ̀dọ̀ wa náà ti ń polówó ọjà wọn. And Divine Progressive College náà, ọ̀dọ̀ wa náà ti ń polówó ọjà wọn. Aláwọn ètò tó ń bọ̀ náà lórí The African Portal lọ́rọ̀lẹ́ òní, ẹ pàdé IC Thomas lórí The African Portal tí ó mọ̀ fún yín ní àwọn ètò ẹ̀dọ̀kí tó gbẹgẹ́ndẹ́ orí The African Portal. To everyone joining us, I really appreciate your time on this broadcast this hour. I'm on my way out. I need to go and celebrate with Baba Be. So join me there. It's going to be a great time at Baba Be's place. So for everyone joining us, I really appreciate your time on the African Portal Radio TV International. Keep sharing it, keep talking about it. Let this go viral. The more you share it, the more you give it opportunity to go viral. We are your voice. We are the voice of Africa. We are the lion voice of Africa. This is the only place where you can enjoy yourself. And if you want to advertise your business, come to us. Call us on +27 7033584. We can put an advert for you and your business will go viral. So call +27 703 3584. Happy birthday to Professor Lumba and to everyone born on this special day. Ìpolówó ọjà òun náà ni àgúnmu òwò. Tí báàsì ò bá sèkú sí kan sí bá àlàáfẹ́ ńlá o. Ẹ̀yin iléeṣẹ́ ńlá ńlá yìí lóko kéékèèké, ẹ̀yin lẹ́gbẹ́lẹ́gbẹ́ yìí níjọ níjọ yìí tẹ́lẹ̀ ṣúra àṣẹgi ọ̀la fẹ́ máa gbọ́jà yín bọ̀ lọ́dọ̀ wa, polówó ọjà yín lọ́dọ̀ wa. Ẹ jẹ́ àjọṣe àjọṣe wa náà ni. Ẹ mọ̀ pé ṣẹ̀kẹ̀rẹ̀ kì í bá wọn ròde ìbànújẹ́, ìbàjẹ́ òní fẹ́ ní kọ̀ọ̀kan wa. A ní tẹnugbó lọ bí ọ̀wọ́, ojú òsì ní tiwa, ọ̀rọ̀ ayọ̀ wa kò ní di ìbànújẹ́ lágbára Èdùmàrè. Gbogbo ìlú, gbogbo ilẹ̀, gbogbo ibi tẹ́ wà pátápátá náà ni mo ti ń kí ẹ. Tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ̀yin tẹ́ wà ní London, ẹ̀yin tẹ́ wà ní South Africa, mo kí yín, mo nà yín lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ̀yin tẹ́ wà ní gbogbo àwọn ibi pàtàkì pàtàkì láwùjọ wa, mo kí yín o, mo sì nà yín lọ́gọ̀ọ́ ẹnu. Àkókò yìí yóò san wá, ìgbà yìí yóò yẹ wá, àsìkò yìí yóò dára. Ẹ máa share ẹ, ẹ máa like ẹ, ẹ máa dáta lógúnlógún, ẹ máa dáta lógúnlógún. And Professor Lumba, wọ́n ju message ránṣẹ́, wọ́n nípa àwọn dúpẹ́ lọ́wọ́ ọmọ orílẹ̀-èdè Áfíríkà pátápátá ní gbogbo àgbáńlá ayé. Mo dúpẹ́, mo dúpẹ́ pé ọ̀pọ̀ lọ́wọ́ ẹ̀yin tó ń fẹ́ràn wa, ẹ̀yin tí ń wò wá, ẹ̀yin tó ń share ètò wa. Mo dúpẹ́ pé ọ̀pọ̀ lọ́wọ́ yín, ojú òní tì yín. Ẹ máa share ẹ̀. Ẹ wò ó, kò sọ́nà méjì, kò sábùjá lọ́rùn ọ̀pẹ tẹ́yin bá ṣe ń share ẹ̀. Mary Bowman, mo ti ń rọ́wọ́ Mary Bowman lójú òpin. So thank you very much, Mary Bowman. I really appreciate your time. You are one of the great people believing in this vision, and I celebrate you so much. Thank you very much, all the way from Jamaica, joining us. Today is Professor Lumba's birthday, and we are celebrating his birthday in style. And at the same time, today is Mr. Akin Allen's birthday, and we are celebrating also on the African Portal. Thank you very much, Mary Bowman. I really, really appreciate your time on the African Portal, and I celebrate you for the great work you are doing on the African Portal. She's one of the presenter on the African Portal every Saturday night.
She is always on the African Portal between 9 o'clock and 10 o'clock South African time. Meet Mary Bowman is a great woman of our time, doing great in our community, in our society, in Jamaica. And one day the African Portal will be broadcasting live in Portsmouth, in Jamaica. Oh, I will be there live to present this program as well. And one day Mary Bowman will be in South Africa as well. Thank you very much, everyone. I really, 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 really appreciate your time on the African Portal Radio TV International. It's a great day that we put aside to celebrate the icons and great people born on this special day. And it's happening right here, right now on the African Portal Radio TV International. I appreciate every one of you that you are connecting. Thank you for the pleasure of your time. I don't take it for granted. I really, really appreciate every one of you. I celebrate you and I say, may God bless every one of you. Please, the more you share this program, the more you give it opportunity to go viral. And at the same time, your comment is actually the petrol I'm using on this program. So if you want this program to go viral, keep sending your comments through and keep watching it. I really appreciate AKIN ALLEN. Thank you very much. I really appreciate it. Thank you so much for joining us. That is Baba Bear, is the one that we are celebrating today as well. Is one of the great leaders of our community, is one of the people that is making this continent a better place. Is one of the people that believe in the progress of this great continent, Africa. I celebrate this special day with you, sir, and I wish you long life and prosperity. Igba ọdún ọdún kan ní lágbára Èdùmàrè. Thank you very much. Mary Bowman also is sending a greeting all the way from Jamaica. Mary Bowman is saying to you, happy birthday, and Mary Bowman is celebrating you. We love you, man of God. Thank you very much. That is Mary Bowman sending the comment all the way from Jamaica on the African Portal Radio TV. We have a second home in Jamaica. Remember, Jamaica is the second African home. So everyone in Jamaica, everyone in Caribbean, they are part of this great continent. They are part of the African Portal. They are part of this great continent, Africa. So when we are in Africa or we are in Jamaica, we are in Caribbean, we are still at home. One day, Africa is going to come back to their motherland, Africa in Jamaica, in Ireland, and Africa in all over the world. I celebrate every one of you. Please join me to continue celebrating Mr. AKIN ALLEN. Today is his birthday. Keep showing love to him. The other people doing so great in our community. He has a business that is flourishing in our continent, Africa. They believe in this continent, Africa. They believe in the progress of Africa. They believe the African can make it. They believe that this continent can be a great continent. And that is what we see in them. That is what we saw. That's why we put them on the spotlight, including Professor Lumumba. Professor Lumumba's voice have been the voice of liberty for Africa, cheering people up, open our eyes to the reality of the time, and making Africa know that we can do better than what we are doing now for this continent to be a great continent. Unity is very paramount, and that is what we are calling for. We want unity among Africa. We want peace in Africa. We want Africa to move forward. And the only key that can move Africa forward is unity of Africa. And that is what the Westerners see. That's why they don't want the unity within Africa. That is why there is so much divide. The tactics they are using is divide them to rule them. And until when Africa wake up to that, and we need to fight against that, all the borders putting around us is not supposed to be there. But remember, whether you are a Senegalese, you are in Nigeria, you are South Africa, you are Zimbabwe, no matter the nationality they called you, you are first Africa before you become whatever you become. And that is what is important. You are Africa. So the Africa is the main thing. And let's work towards the progress of Africa. Let Africa use the resources of Africa to better the life of Africans. That is the only thing we can do to make this continent be a peaceful and a great continent. We are not Africa because we are born in Africa. We are Africa because Africa is born in us. So let's believe in the cause. Let's believe in this great continent, Africa. We have everything to be a great continent. We are blessed with mineral resources. We are blessed with wealth. We are blessed with knowledge. We have people that have the wisdom. We have human resources. So let's use all this to make this continent a better place. This continent can be better than Europe instead of the African die in the Mediterranean. When we remain within our continent and build our continent to become the Europe, we will not be able to think of traveling to anywhere.
We have. They don't have what we have. None of the continents of the world have what African have. So let's embrace ourselves. Let's believe in ourselves. Wear Africa, speak Africa, and eat Africa. That is the progress. And God bless Africa. Let me call it a day from here, as I still have a lot of things. I still need to go to Baba Bear to go and celebrate this special day with him. I will see you there if you want to join me there for best, lovely, nice food. Come to Iyabe. That is the only place I can recommend to you. People's Island Restaurant, a lovely place where people eat better food, where people with same mind meet. See you there. God bless you, Mariboma. I really appreciate your time. Thank you very, very much for believing in this African Portal. Thank you very much for the comments, and thank you very much for joining us. I really appreciate every one of you, no matter the country you reside, no matter where you are. I greet you and I celebrate every one of you. I will see you tomorrow as we're going to be celebrating Nelson Mandela's birthday in style. Our 67 minutes is going to be celebrated on this program on the African Portal Radio. Tomorrow is Nelson Mandela's birthday, so it's going to be a great time. Great people are born in July. Legends born in July. So see you tomorrow by the grace of God. It's going to be a lovely time. I have a lot of music that I bring to you that will be connecting you back to Africa. Please enjoy those music. Let it go viral. Mariboma, once again, thank you very, very much. I really, really appreciate your time on this broadcast this hour. And to everyone born on this special day, 17th of July, happy birthday to every one of you. God bless you. And everyone born in the month of July, I celebrate every one of you. And I wish you long life and prosperity. Please come and advertise your business with us. We can only move forward. We also want to have a better equipment as well. And also we want to be broadcasting 24 hours. With your support, we can achieve that. So come and advertise. We don't ask you to give us money. We ask you to bring your business. Come and advertise your business with us. I can see my friend there also, Dave Ham. Dave Armstrong, thank you very much, all the way from Greece, is joining us as well on the African Portal. Dave Armstrong, thank you very, very much. Those are the people believing in this great continent, Africa. Dave is living in Greece and in Athens in Greece. Thank you very, very much. And one day I will be in Thessalonica in Greece as well. I will call you when I'm in Thessalonica, as we are going to bring the African Portal to the world. Africa to the world. Please, wear Africa, speak Africa, eat Africa. I believe so much in Africa. Africa is our business. I will see you again tomorrow by the grace of God. Have a great day. Enjoy this from us to you. Hear the voice of Professor Lumumba. Hear what Professor Lumumba have to say. Please keep sharing it. Keep supporting this great leader. Keep putting it on the spotlight. Keep telling the world that we have a voice. We have a leader. We have a leader that believes so much in this continent, Africa. He's from Kenya. He's one of the great leaders speaking the truth, liberating the mind of Africa, letting Africa know that we can do better than what we are doing now. So please celebrate him. Celebrate him. And at the same time, I have this great leader as well, the owner, the CEO of People's Island Restaurant. That is Mr. Akin William, Mr. Akin Allen. He's live and direct on the African Portal. We celebrate you. We wish you long life and prosperity. May the Lord bless your new age. Please celebrate these great people. Show them some love by sharing this program. The more you share it, the more you give it opportunity to go viral. Hear this from Professor Lumumba as I was signing out from this program. I will see you again on top of the hour as one of our very own IC Thomas will be giving you nothing but the best on the African Portal. And we have a guest. She was on the program last week. She's coming back this week. It's going to be a beautiful, lovely time. 8 o'clock South African time. Let's meet on the African Portal, same station on this channel. Don't change the dial. It's live on the African Portal on Facebook. Also, it's live on African Portal on YouTube. Share it, like it, let it go viral. I remain yours, Olùdarí Olùsọ. Ojú òní tẹnì kọ̀ọ̀kan, ìbàjẹ́ òní bá wa. Ẹ wò ó. Ẹ̀yin ará Yorùbá tẹ̀ ń gbọ́ mi, ojú òní tì yín, ẹ̀ ní dààmú. Ẹ bá ń celebrate bàbá abẹ, ọkọ ìyá abẹ, ẹ ibẹ̀ náà ló dànù sí.
Ibẹ̀ náà ló wà. Ẹjọ́ pàdé ń bẹ̀, ibẹ̀ náà ní gbogbo ẹ̀. Ẹjọ́ pàdé ń bẹ̀, yóò dùn gbogbo, yóò kàn sí lọ́jọ́ bí wọn. Àwọn bá ń gbé wọn níyẹn, bá ń gbọ́ níyẹn. Mọ́ kí gbogbo yín pátápátá ní gbogbo olùtọ́ àwùkẹ́ wà ní gbogbo abẹ́ oòrùn pátápátá. Ojú òní tiwa, èdè wa lèdè wa, ẹ má jà sọ èdè wa nù, ẹ ń bá sọ èdè nù, ó ti sọ àpò ìyàkọ́. Ojú òní tiwa. Hear this from Professor Lumumba as we are celebrating. I will see you again. It's goodbye from here.
A friend of mine once told me that if you go to any part of the world and you do not find a Nigeria, leave that place, because there is nothing to do there.
Enjoy this. Goodbye.
If you want the best engineers in the continent, they are Nigerians. If you want the best doctors, they are Nigerians. If you want good lawyers, they are Nigerians. If you want good people, they are Nigerians. But also, if you want Yahoo boys, they are Nigerians. And I dare say that as long as Nigeria is not at ease, Africa will never be at ease. A friend of mine once told me that if you go to any part of the world and you do not find a Nigeria, leave that place.
This is the word from Professor Lumumba. If you go anywhere and you don't find Nigeria, then leave that place. But the good thing about us is that Africa is a great continent. We have what it takes to be a great continent. I will see you again by the grace of God. Enjoy the rest of your day and be good. God bless you. Thank you, Mary Bowman, for coming through to be part of this broadcast. I really appreciate it, and enjoy this as we're signing out. God bless you.
Lord Jehovah, I thank you. Onye keluwa o bá mi. Onye keluwa o, imeela o, anyị buru ụzọ nwa nwa o. Onye keluwa o bá mi o. Anyị buru ụzọ nwa nwa, imeela o.
Bàbá tí ń bá yín ọmọ ya láìmoore. Jésù tí ń bá yín ọmọ ya láìmoore. Ìlàjì àkọ́kọ́ ọdún yìí ò mọ̀ làájá. Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdàgìrì. Àánú mórí gbà ogun ti gbá wọn kan mi.
Bàbá tí báyìí ọmọ yà láìmoore.
Aláìmoore mo jẹ́ o, ń bá gbégbá ọpẹ́ wá.
Jésù tí báyìí ọmọ yà láìmoore. Ìlàjì àkọ́kọ́ ọdún yìí ó mọ̀ lájà. Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì.
Mo dúpẹ́ o, mo dúpẹ́ o.
Àánú mo rí gbà ogun tí gbà wọ́n kan mi.
Mi o. Mo dá májẹ̀mú kan níwájú bàbá mo gbúdọ̀ múṣẹ. Wípé tí mo bá sùn, tí mo jí sáyé máa mọ́ pẹ́ wá. Ọpẹ́ mi lọ́jọ́jọ́ lọ́sọ̀ọ̀sẹ̀ àti lóṣooṣù. Kò ní dínkù ó yóò máa pọ̀ sí ni nígbà gbogbo. Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì. Àánú mo rí gbà ogun ti gbá wọn kan mi. Mo dúpẹ́.
Bàbá tí báyìí ọmọ yà láìmoore.
Mo dúpẹ́ o, mo dúpẹ́ tèmi o.
Jésù tí báyìí ọmọ yà láìmoore.
Èè.
Ìlàjì àkọ́kọ́ ọdún yìí ó mọ̀ lájà.
Mo ti là á já ìlàjì ọdún.
Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì. Àánú mo rí gbà ogun tí gbà wọ́n kan mi.
Ogun ti gbọ́ pọ̀ lọ́pọ̀ mi o. Mo mọ̀ pé ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ gan ewu. Àrá ti sán ìjì ti jà ọ̀pọ̀ sì ti bá lọ. Mo fojú rí o, mo sì tún fetí mi gbọ́. Bíkú ṣe ń wọ́ dẹ̀dẹ̀ tó ń wọ yàrá tó ń pani kiri. Nínú pákápáká táwọn ti gbé ń yọrí.
Láàrin ọ̀pọ̀ ẹ̀gún ọgọ́mọ mi ń bẹ láàyè. Àánú mo rí gbà, ogun ti gbá wọn kan mi.